Iṣẹ́ akọ̀yà ńlá tí ọ̀pọ̀lọpọ̀ ò fura sí, ṣùgbọ́n tó lágbára kọjá ₦1 million tó bá lè ṣe, tó dẹ̀ kíyèsí ara. Kábíyèsí Elédùmarè. Kí n tó sọ iṣẹ́ yìí, mò ń bọ̀ ná, n fẹ́ kẹ́ gbọ́ orin yìí.
Ẹ̀mí mímọ́ lọ́jà fún mi níbi ìyànjẹ. Ẹ̀mí mímọ́ lọ́jà fún mi níbi ìyànjẹ.
Olúwa.
Ibi tí wọn ò ti gbọ́ tẹnu mi o, tán ti fèké dá mi lẹ́jọ́.
Ọlọ́run.
Ẹ̀mí mímọ́ lọ́jà fún mi
Ẹ̀mí mímọ́ lọ́jà fún mi níbẹ̀ ó jàre.
Ayé ló ta Jésù Kristi ní pọ́kú. Àwọn ẹ̀gbọ́n ta Joseph nítorí ògo.
Wọ́n ti ní kò lè dìde.
Ohun tuntun kan ò sí lábẹ́ ọ̀run, ìbàjẹ́ ni ò dáṣẹ́ Olúwa dúró. Ògo ayé Joseph di múmúṣẹ, àwọn tó lè lọ́lá tún padà wá kiri.
Bó ṣe máa jẹ́ fèmí àti ẹnìyẹn.
Jà fún mi níwọ̀ oòrùn, jà fún mi nílà oòrùn.
Olúwa.
Jà fún mi ní ìlú gúúsù, ní ẹni gúúsù àríwá.
Ìlà oòrùn.
Ẹ̀mí mímọ́ lọ jà fún mi níbẹ̀.
Amen. Amen.
Ẹ̀mí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, wòlíì Ọlọ́run akọrin. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde fún wa lónìí? Iṣẹ́ kékeré kan ni mo mú wá. Kò jọ ẹ́ lójú, ṣùgbọ́n ohun tí ò jọ obìnrin lójú á máa kún wọn nínú o. Débi pé kó tó tún jáde, wọ́n á ranjú ẹ̀jẹ̀ á jáde, oríṣiríṣi á jáde. Aláfiyèsí ńlá lọ́lọ́run. Kí ni iṣẹ́ náà? Ẹ rí i pé ẹ̀ ń wo àgbọn kan bẹ̀ yẹn, ẹ dẹ̀ ń wo ewé àkókò. Iṣẹ́ yìí nìkan ṣo kọ́ ni àgbọn máa ń ṣe o. Iṣẹ́ yìí nìkan ṣo dẹ̀ kọ́ ni ewé àkókò máa ń ṣe, no. Iṣẹ́ wọn pọ̀. Ó pé igba ó lé nígba, ó jù bẹ́ẹ̀ lọ lọ́nà igba. Ṣùgbọ́n ẹ lọ dán ẹyọ kan ẹ̀ wò. Kàn try ẹ̀, tó bá jẹ́ ọkùnrin, try ẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án. Tó bá jẹ́ obìnrin, try ẹ̀ lẹ́ẹ̀méje. Kó wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàárín oṣù yẹn sóṣù 3. Wàá get àgbọn ẹyọ kan. Wàá wá dá ibi tó máa ń rọ̀. Ojú mẹ́ta làgbọ́n ní kò sí tó fi ràn o. Àti èmi àti ẹ, àwọn ọ̀tá wa, wọ́n á lajúlẹ̀ báyìí, wọn ò ní rere tó kàn wọ́n. Ibi nìkan ni wọ́n máa rí. Àfi tó bá jáwọ́ lọ́rọ̀ wa. Ìtó rọ̀ jù nínú ojú yẹn, wàá wá bá mi dá lu. Tó bá ti dá lu, ẹ wá mú ewé àkókò ẹyọ kan, ẹ tẹ́ sílẹ̀, ẹ wá lọ ẹfun, ẹ lọ oṣù, ẹ wá da méjèèjì papọ̀. Àti ẹfun àti oṣù yẹn, ẹ wá máa fi ewé àkókò yẹn, ẹ máa fi bù ibi ṣóńṣó ẹnu ewé àkókò yẹn, ẹ wá rọra máa fi rọ́ sínú omi àgbọn yẹn. Ẹ máa fi rọ́, ẹ máa fi rọ́, ẹ máa fi rọ́ títí tẹ́yin náà máa fi mọ̀ pé yes, ẹfun yìí ti wà nínú omi àgbọn yẹn dáadáa. Àgbọn tó bá lómi inú dáadáa ní kẹ́ ẹ lò. Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n ń pe ewé kan ní àjẹ́kòbàlẹ̀. Ẹ wá rọra bá mi gé kékeré láàárín igi àjẹ́kòbàlẹ̀ yẹn tó máa gba ojú ibi tí ẹ ti dá àgbọn yẹn lù. Ẹ wá fi dí pa. Ẹ wá lọ gbé sí orí àjà tàbórí tébù. Ẹ ní gbé sílẹ̀ lẹ̀ fún ọjọ́ 3. Tó bá di àárọ̀ kùtùkùtù ọjọ́ kẹta, ẹ ò ní wojú ẹ o. Ó ta sánsán, ó tún ta sánsán, ẹ ní wò yẹn o. Tó bá ti jí gbàrà báyìí, wàá lọ gbé omi yẹn, wàá gbàdúrà sí i. Ojú mẹ́ta tágbọ́n ní kò sí tó fi ràn. Elédùmarè, ẹlẹ́dàá mi, bó bá ṣe máa dúrà gbà, bí orúkọ Jésù ló fẹ́ pè ní o, Ànábì Adéwálé ló fẹ́ pè ní o, ilẹ̀ ló fẹ́ pè ní o, ọ̀run ló fẹ́ pè ní o, ẹlẹ́dàá ló fẹ́ pè ní o. Tó bá ṣe ojú tágbọ́n ní kò fi ràn, ẹlẹ́dàá mi dìde kó jà fún mi. Gbogbo àwọn tó monitor ògo ayé mi tí ò fẹ́ jẹ́ kí n tẹ̀síwájú, wá mi bù fọ́jú lù wọ́n, jẹ́ kí n lọ kí iye wọn tó ṣì. Ẹlẹ́ẹ̀kejì wá ní kò sí ẹni tí ó mọ owó mi ṣe dénú àgbọn. Ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ ògo ayé mi, má jẹ́ kó yé ẹnikẹ́ni tí màá fi di ibùjókòó àṣeyọrí. Ẹlẹ́ẹ̀kẹta wà ní ẹ̀fún kì í mú ẹfun kó má funfun. Àṣàsí ayé kì í di oṣù kó bà láwọ̀ jẹ́. Lábẹ́ bó ti lè hùn kórí, ìran ẹni tó bá da ẹrú lé ẹrú tọ̀ o, ẹni bá tún pèrè mi síbi, Èdùmàrè bá mi kọlù wọn bí ìgbà tí àgbọn bá kọlù ènìyàn láìmọ̀. Tó bá ti gbàdúrà yẹn tán, wà wá yọ igi àjẹkòbálẹ̀ tó fi dí ẹnu ẹ̀ yẹn, wà wá gbé omi yẹn, wà wá mú. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje léraléra tó bá jẹ́ obìnrin, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án léraléra tó bá jẹ́ ọkùnrin. Lágbára Ọlọ́run, Àwọn ibi tó máa ń dé tọ́nà kì í là yẹn, ọ̀nà yẹn á bẹ̀rẹ̀ sí ní là sí dáadáa. Má fojú di iṣẹ́ yẹn o, ó kéré lójú ṣùgbọ́n ó ta lẹ́nu. Àpótí ẹ̀rí Tẹ̀síwájú Adúláwọ̀. Nọ́mbà tẹ́ máa fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp voice note, ẹ má pè mí direct: 08060683917. Àwa la máa borí wọn, bọ́ pé 20, bọ́ pé 30. Má ṣàṣìyàn tó bá ń lóru iṣẹ́ báyìí o. Jẹ́ kó máa sa gbogbo nǹkan tó bá ní, wọ́n á padà fojú sunkún ara wọn ni. Ọ̀kọ̀ọ̀kan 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 báyìí lọ́mọ wọ̀ yọ sọnù. Ọ̀kọ̀ọ̀kan ní gbogbo nǹkan àlùmọ́ọ́nì Ọlọ́run tọ́lọ́run fi sáyé wọn ló máa gbà. Gbogbo màlẹ́kà wọn á dínkù, kò ní sí kankan fún wọn mọ́. Gbogbo àlùjọ̀nnú tó ń lò á dínkù, kò ní sí wọn fún wọn mọ́ tó máa jẹ́ fún wọn. Ewé ò ní jẹ́ wọn, egbò ò ní jẹ́ wọn. Bó tilẹ̀ nǹkan mọ̀ sàtò, á máa dorí kodò fún wọn ni, àfi tó bá yọwọ́ lọ́rọ̀ wa. Ire o.